Ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ ajínigbé kan lọ́ńdọ̀, wọ́n tú ẹni tí wọ́n mú sílẹ̀. Àwọn géńdé méjì kan, Dáìsí Olóyè àti ọ̀rẹ́ rẹ̀ Monday John, lórí kó yọ lọ́wọ́ àwọn ajínigbé tó lọ́ọ́ ká wọn mọ́ inú oko wọn tó wà lágbègbè Òkè-Oge Ẹlẹ́yọwọ́ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípìnlẹ̀ Ondo. Ọ̀kan nínú àwọn tí orí kó yọ ọ̀hún, ìyẹn Olóyè, sọ̀rọ̀ ilẹ̀kùn lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nígbà tí wọ́n ń ṣàfihàn àwọn afurasí ọ̀daràn kan ní olú iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 13 oṣù kẹfà ọdún yìí. Ó ní iṣẹ́ lòun àti Monday ń ṣe lọ́wọ́ nínú oko àwọn tí àwọn ọkùnrin márùn-ún fi yọ sí àwọn lójijì. Lójú ẹsẹ̀ tí àwọn sì ti rí wọn ní jìnnìjìnnì ti dàbò àwọn, nítorí ohun tí wọ́n torí rẹ̀ wá kò kọ́kọ́ yé àwọn rárá. Lójijì ní ọ̀kan nínú wọn fa àdá yọ tó sì fẹ́ ṣá a mọ́ òun lórí, ṣùgbọ́n tí òun yára fọwọ́ gbà á kó tó ba orí òun. Ó lóun nìkan làwọn jàǹdùkú márààrún ọ̀hún kọ́kọ́ ṣùrùbò nílẹ̀ níbi tóun ṣubú sí, léyìí tó fún ẹnì kejì òun láǹfààní láti ráàyè sá lọ. Òun ló sì lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn èèyàn létí. Ó ní àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n padà wàá gba òun sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún lásìkò tí wọ́n mú òun wọnú igbó lọ. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, adarí Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adeleye, ní bí àwọn ṣe ń gba ìpè pàjáwìrì pé àwọn oníṣẹ́ ibi tún ti jí àwọn èèyàn méjì gbé làwọn ti sáré mórí lé ọ̀nà ibẹ̀. Ó ní kò pẹ́ rárá táwọn fi rí ẹnìkan tí wọ́n jí gbé gbà padà lọ́wọ́ wọn, tí àwọn sì tún gbìyànjú láti fi páńpẹ́ òfin gbé ọ̀kan nínú àwọn ọ̀daràn náà. Ó ní ẹni tọ́wọ́ tẹ̀ ọ̀hún ti jẹ́wọ́ fáwọn pé ajínigbé làwọn lóòótọ́, àti pé àwọn ẹgbẹ́ òun mẹ́rin yòókù ti sá lọ, wọ́n sì ti lọ́ọ́ farapamọ́ síbì kan lẹ́kùn gúúsù orílẹ̀-èdè yìí pẹ̀lú àwọn ìbọn ọwọ́ wọn. Adeleye ní ìwádìí àwọn sì ń tẹ̀síwájú láti rí àwọn ọ̀daràn ọ̀hún mú níbi yòówù tí wọ́n lè sá pamọ́ sí kí wọ́n lè wàá fojú winá òfin. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.